Náà báyìí ó ní pé bàbá wa àgbà, olówó eré wa, àyànfẹ́ wa, joy giver wa, bàbá wa Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, adamallahu hayatahu wa dawlatahu wa hafizahu Allahu. Bàbá ṣe ọjọ́ bí ní 17 of November tí gbogbo ayé náà sì celebrate wọn.
Allahu akbar.
Gbogbo àwa tá a jẹ́ Markaz Al-Mukhlisuna lil Markaz, gbogbo wa la celebrate bàbá. Àmọ́ ní ànákọ́ nìyẹn, àwa rí àwọn tí wọ́n jẹ́ gbòógì, àwọn àkọ́kọ́ nínú ọmọ kéwù Mọ̀lánà Sheikh Adam, bàbá wa àgbà, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà, bá wa ṣàlékún àánú Ọlọ́run fún wọn. Bàbá wa àgbà, ìmáàmù lẹ̀gbá lónìí àti gbogbo agbègbè rẹ̀, bàbá wa àgbà Bangbọ́lá àti bàbá wa àgbà Sheikh Suleiman Raji.
Allahu akbar. Allahu akbar.
Àwọn bàbá méjèèjì yìí, wọ́n wá wá sílé àfa wọn, wọ́n wá sí family house, wọ́n wá celebrate mùdírù. Ìkan nínú àwọn àgbàlagbà wọ́n jòkó lápò ọ̀tún bàbá mùdírù báyìí, bàbá wa àgbàlẹ́gbà wọ́n jòkó lápá àlàáfíà wọn. Ara bàbá mùdírù náà wá yá, ara wọn yá yàtọ̀. Bàbá wa nínú àwọn dùn, bàbá tún wá sọ ọ̀rọ̀ dáadáa.
Bàbá sì náwó.
Bàbá sì ná owó. Wọ́n ṣe birthday náà tó dùn dáadáa nù ọ́fíìsì bàbá, gẹ́gẹ́ bí ọmọ bàbá Alágége tó lága lọ́fíìsì bàbá rẹ̀, tó sì dá lọ́dọ̀ bàbá Alágége, tí bàbá ní tèmi ní nǹkan mi ní nǹkan bàbá mi ní bàbá yín, tí àwọn bàbá wa méjèèjì yìí àti àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà wa tí wọ́n ṣe, ojú wo lẹ fi wò ó?
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́, kí wá ní tí ó jẹ́ advice àti ẹ̀kọ́ tí àwa tá a jẹ́ al-ajyal tá ń bọ̀ lẹ́yìn wọn tá a fẹ́ kọ́ lára àwọn àgbàlagbà náà?
Allahu akbar. Mala Qasim.
Naam.
Ọlọ́run ṣoore fún Sheikh Adam.
Alhamdulillah.
Ọrẹ tí ó lágbára púpọ̀ ni, tẹ́nìkan ò lè sọ bí oore náà ti tó.
Alhamdulillah.
Markaz nísìnyí ti lé ní 70, 70.
70 upward.
To get
Bẹ́ẹ̀.
70 years ọ̀hún, àwọn bàbá méjèèjì tí wọ́n jókòó ọ̀hún, ó ti yé báwọn, àwọn tó jókòó, àwọn méjì tó jókòó, àwọn mọ̀dírù, 70 years ọ̀hún, bóyá wọ́n máa jẹ́ 71 years báyìí lọ́dún yìí, àbí?
Bẹ́ẹ̀.
71 years lọ́dún yìí báyìí ní Markaz di.
71 years.
Markaz di 71 years ní 52 23, 71 years Ní Markaz dà báyìí.
láti 1952 di 2023 years.
Àwọn bàbá méjì tó jókòó sọ, bàbá mùdírù, 71 years ni wọ́n wọlé kéwú.
Allahu akbar, 71 years ni.
Náà làwọn wọlé kéwú.
Allahu akbar.
Tọ́ra àwọn làkọ́kọ́ ọmọlé kéwú fún Sheikh Adam, àkọ́kọ́ pínyìn ọkọ̀ọ̀kọ́ kéwú jáde ní Markaz, àwọn nù ni.
bàbá Allahu hayatahuma.
Ọgbọ́ sẹ́ẹ̀tì àkọ́kọ́ nù. Àwọn àbá Sheikh Yahaya Murtada àtàwọn àbá Sheikh Yakub, àwọn ní sẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kejì. Ṣé o ti gẹ́ẹ̀tì?
Àgbọ́yé.
Ọwọ́ ajásí pé àwọn bàbá wa méjèèjì yìí, bàbá tí wọ́n jòkó ní apá àlàáfíà bàbá wa àgbà, bàbá wa Rájí Suleiman, bàbá ni àwọn ní àkọ́kọ́ ẹni tí ṣé Ádámù kọ́kọ́ bọ́ ìmáàdà fún, pé mo bọ́ àmìdù fún ọwọ́ mọ́ látòní máa jẹ́ àmìdù markaz.
Amidu Markaz.
Èmi ọmọ jẹ́ mudiru Èmi ọmọ jẹ́ mudiru markaz.
Pító Markaz.
Kí ṣe Ádámù, àwọn ní àmìdù markaz fúnra wọn, ó ti yé báwọn.
Naam.
Muaziz wa amid, ó ti yé, àwọn náà ni wọ́n mú kẹ́límà àmìdù wá.
Amidu wa, bẹ́ẹ̀ ni.
Nígbà àwọn mú kẹ́límà náà wá, tí bàbá náà wá darí, bàbá ni mo bọ́ ìmọ̀ dà òun fún ọ, wọ́n máa jẹ́ àmìdù markaz. Lónìí mi wá di mudiru markaz.
Markaz.
Àwọn náà kọ́lá àkọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ jẹ́ mudiru ní gbogbo Nàìjíríà.
Mudiru. Olùdarí Markazi.
Àwọn náà ni.
Sheikh
Àwọn náà kọ́ ni wọ́n kọ́ jẹ́ amid ní gbogbo Nàìjíríà ní Sheikh Adam.
Masha Allah.
Bàbá tó wá jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọn, bàbá wa ìmáàmù gbogbo lẹ́gbàá.
Damallahu hayatahu.
Bàbá Bangbọ́lá, kọ́lọ́mọ́sá jẹ́ kí á rí bàbá náà pẹ́.
Àmín.
Bàbá wa òun ni wọn ọmọ bóyá ká máa pè wọ́n ní, ká máa pè àkọ́bí Sheikh Adam.
Allahu akbar.
Ká máa pè àkọ́bí Sheikh Adam.
Sheikh Adam.
Ee.
Allahu akbar.
Torí àwọn ti wà lọ́dọ̀ Sheikh Adam fa kọ́dà kún ó tó dá Amẹ́ríkà sílẹ̀.
Allahu akbar.
Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ní Nínú tàn lọ́dọ̀ bàbá mudiru náà máa sọ gbogbo ẹ̀ fún gbogbo àwọn ọmọ akéwú ká lè bá a mọ bó ni Markaz ṣe ń bọ̀ wá.
Masha Allah.
Àwọn bàbá méjèèjì ọ̀hún tí wọ́n mọ ìtàn bí Markaz ṣe dé, tí wọ́n sì mọ̀ tán bí bàbá ti pilẹ̀ rẹ̀, gbogbo bá ṣe pilẹ̀, bá ṣe ṣe gbogbo ẹ̀, bí búlọ́ọ̀kù ṣe lélẹ̀, ibi wọ́n kọ́kọ́ dúró sí, ibi wọ́n tún dúró, ibi wọ́n padà sí, tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀. Àwọn bàbá òun ni wọ́n mọ ti fún tẹ̀dọ̀ rẹ̀, torí ṣiṣẹ́ kù tọ́lọ́hún sí àwọn bàbá yẹn kù, torí kí tàn ọmọ dàrú má gbogbo àwa tá à ń bọ̀ wáyé lọ́wọ́ ni.
Òdodo tamarikazi lónìí.
Ní ọjọ́ Ní ọjọ́ lọ́wọ́ pa wọn, ọ̀dọ̀ wọn lọ́wọ́.
Masha Allah.
Ní táwọn bá wí nípa Sheikh Ádámù, ẹnìkan kan tí ó sọ wípé ẹgbẹ́nu kú ń bẹ̀ òsì.
Hakika ni.
Ọwọ́ ajásí pé àwọn méjèèjì ọ̀hún náà, ọmọ ìlú Ẹ̀gbá kan náà ni wọn.
Masha Allah.
Ọgbọ́n.
Hayakumullah.
Àwọn méjèèjì, ibi iṣẹ́ Ádámù, ibi iṣẹ́ Ádámù ti pilẹ̀ náà nù, Abẹ́òkúta wọn ti pilẹ̀. Ó ti wá Ẹ̀gbá iṣẹ́ Ádámù ti pilẹ̀, ibi wọ́n ti pilẹ̀ nu. Àwọn méjèèjì ọ̀hún táwọn tọ́jà àwọn bàbá wa ní ìgbà ayọ̀ǹda wọn fún àtòkú àtàyè wọn. Ọlọ́run wá sọ àwọn méjì dààyè fáádùn ní láti 71 years fáádùn ní, wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kórókóró wọn náà wọ́n sì wà.
Masha Allah.
Àwọn méjèèjì wá já sí wípé wọ́n mọ rírì oore tí ṣé Ádámù ṣe fáwọn látànà.
Allahu akbar.
Wọ́n ti wá dúró pẹ̀lú baba mudiru látọdún náà tí baba ti wá jẹ khali, láti jẹ mudiru ní Markaz. Wọ́n ti wá dúró láti ìgbà náà wípé àwọn baba tó wá ní ọmọ kéwú tún ni wá níyà yìí.
Allahu akbar.
Baba mudiru wa ń pé àwọn tí bíbí mi sójú wọn rèé, àwọn tí wọ́n bí mi lójú wọn.
Lójú wọn ní.
Baba Ṣéwùrájì, àwọn ni wọ́n jẹ́ kí n kàwé. Ẹ wo mudiru ṣe mudiru, baba tó jẹ́ kí n kàwé rèé, ìwé tí mo kà.
Bàbá yìí ló jẹ́ nǹkan.
Ìwé tí baba mudiru kà tí ẹ tó sì ẹ Yayayayaya.
tó jiná. Tó múnádóko.
Àwọn baba tó jẹ́ nǹkan rè.
Masha Allah.
Ọmọ ẹ wáfù ẹ wáfùkù àbíkílà ń pè ẹ tẹ̀njíìmù nǹkan kan falaku gbogbo ẹ, baba ní baba tó jẹ́ mari.
Alifalaku wa Masha Allah.
Baba mudiru wí bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn baba méjì náà wá jókòó, baba mudiru wá jókòó lẹ́gbẹ̀ẹ́ baba mudiru lọ́tún, baba àwọn jókòó lẹ sàábé iṣẹ́ Ádámà àkọ́kọ́.
Làkọ́kọ́.
Sàábé iṣẹ́ Ádámà kejì.
Ah, bàbá àwọn àbá ní mọ kéwú.
Sàábé tí baba wa Sheikh Ádámù Yahaya ń sọ wípé sàábé ní kánò ní tíráyì ká jẹ́ ká di sàábé.
Sàábé. Masha Allah.
Àwọn sàábé nu, sàábé àkọ́kọ́ fún Sheikh Adam, sàábé kejì fún Sheikh Ádámà.
Lápá ọ̀tún, Lápá àlàáfíà.
Wọ́n wá rí baba mudiru wípé Sheikh Ádámà wa tàná tí àfa wa àwọn náà ló jókòó yìí kò kú.
Allahu akbar.
Wọ́n wá jókòó tí wọ́n báyìí. Ntọ́ wá múnú baba mudiru dùn, tínú tiwa náà fi wá ń dùn, tẹ́lẹ̀ wá fi wá ń wú nígbà tá à ń wò ó, òun ni wípé kéèyàn ó sì ṣe dáadáa, kó sì dùn ní kí dáadáa ó sì má dàrú máa lọ́wọ́ fàtẹ́ dùn ní. Wọ́n ti ń ṣe dáadáa bọ̀ látọjú ayé Sheikh Adam.
Allahu
Àárín àwọn àtàfà àwọn ọ̀dàrú, àárín wọn pẹ̀lú ọmọ àfa àwọn náà tó wá dàrú.
Allahu
Ń jáde pé tá a bá wò ní àtàná títí dòní, inú àwọn ọmọ akéwù Sheikh Adam, àwọn bàbá yẹn wọ́n bá dàlù kìyàmà wájú báyìí ni wọ́n dúró sí pẹ̀lú Sheikh Adam.
Allahu akbar.
Torí pé inú àwọn ọmọ akéwù tí wọ́n jẹ́ alibarara Inú ẹ̀ ni wọ́n wà.
ni wọ́n wà.
So a máa dúpẹ́ fáwọn bàbá wa náà, a sì máa kí wọn kọ́lọ́ mọ́sá jẹ́ mi wọ́n gùn sí jù báyìí lọ.
Allahumma amin.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ilẹ̀ Ẹ̀gbá kan náà ni a ní bàbá wàkílù gbogbo ilẹ̀ Yorùbá. Ó ti yé báwọn gbogbo ntí wàkílù gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó ti yé báwọn.
Edo and Delta.
Ọmọ ṣé Ádámù làwọn náà.
Allahu hayata.
Ó ti yé báwọn.
Naam.
A máa dúpẹ́ fáwọn náà. Bàbá wa àgbàrọ̀ Yusuf Nìkọ́ba, bàbá wa adoktor, bàbá wa Yusuf Juma, tí bàbá Mudiru ń sọ wípé ọdún tí wọ́n wọ Markaz ni wọ́n bí mi.
Dama Allahu. Allahu akbar.
Bàbá Mudiru wọn wí bẹ́ẹ̀, àbá ní ọdún tí wọ́n wọ Markaz ni wọ́n Náà ni wọ́n bí àwọn.
Wọ́n bí àwọn.
Tó ti kẹ́ bàbá náà wá ń jẹ́rọ̀ Yusuf Nìkọ́ba lónìí, àwọn náà wá dúó pẹ̀lú nulẹ̀ àfa àwọn dáadáa, wọ́n dúó pẹ̀lú bàbá Mudiru. Bàbá ni wọn àdẹ kì í sọ, wọn kì í sọ, èmi ni mi máa ń sọ, bàbá ni wọn ní sọ.
Àánú sì gbọ́ lẹ́nu àbáwọn.
Àwọn náà sì gbọ́ lẹ́nu kánú gbogbo àwọn bàbá náà yìí pé ọdún tí wọ́n mọ Markaz wọn bí Mudiru, àbọ̀ sọ rí kọ́dà jẹ́ bàbá Mudiru bá ń sọ, bàbá wọn tó máa ṣe báyìí pé ẹ má wí. Bàbá wa rọ Isu Nìkọ́ba, ọlọ́mọsàájì kíárí wọn pé bàbá Professor Hamza.
Allahu hayata.
La ilaha illallah.
Ọkùnrin Ọlọ́run.
Ọkùnrin Ọlọ́run, both English and Arabic.
Arabic. Fine boy.
Àwọn ṣé Adama òṣìṣẹ́.
Fine man.
Kí ló pé?
Fine man.
Ṣé bàbá ṣé Hamza ló ń pè fine boy?
Àwọn
Kọ́sím.
Àrùkùnlà.
Kọ́sím.
Sẹ́rí tí yẹn bá rí bàbá yẹn, wọ́n gàre. Wọ́n dúró.
Àbá Professor Hamza ló ń pè òpin gbà náà fine boy.
Àwọn náà boy, àwọn náà man.
Handsome, Fẹ̀kan lo handsome fún wa.
Handsome man. Handsome
Wọ́n lò báyìí torí bàbá ó tún mú ọ pẹ̀lú ìwọ́tọ̀ sọ pé handsome man.
Man.
Bàbá Professor Hamza.
Adamallahu hayatahu.
Àwọn ṣé Adamu ń ṣe lára àwọn yẹn wúwọ́.
Bàbá yẹn.
Wọ́n special ṣe lára wọn ni.
Téèyàn bá rí wọn kí wọ́n sì mọ wùyẹn ké.
La ila àti Yorùbá àti English àti Lárúbáwá, gbogbo ẹ̀ ṣe kí ni?
Bẹ́ẹ̀ lérí wọn.
Ńbẹ tí ń hu ni ibi wọn dàgbà dé wọn orí pé wọn tún yọ̀ǹgì sí.
Bàbá tó wà nítorí tó handsome man ni wọ́n.
Ńgbà wọn rí fọkànbalẹ̀ lónìí, ńgbà wọn fẹ́ràn ilé àfa wọn.
Masha Allah.
Àwọn náà wọ́n fi fọkànbalẹ̀, wọ́n fi ẹ Ẹ ara wọn wá tutù sí.
Wọ́n fi ọkàn balẹ̀ lọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni baba Professor Lanre Bidmasi.
Mọ́sí.
Ẹ̀rí nǹkan báwọn, la ilaha illallah.
Àwọn mímọ́ nù.
Àwọn mọ̀nù àwọn Sheikh Adam, wọ́n ṣiṣẹ́ púpọ̀ lára àwọn yìí wọn. Bẹ́ẹ̀ ni baba Professor Isa Alabi, ọlọmọsàjà rí wọn pẹ́.
Damallahu hayatahu.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ẹni rẹ̀ tí wọ́n sì dúró látàná dòní tí wọ́n sì yẹsẹ̀. Gbogbo wọn náà láàmà ṣàdúrà fún baba Jabal Balaga, baba Professor Abdulbaki Suhaib Agaka, Jabalul Balaga.
Jabalul Balaga.
Àwọn Sheikh Adam ṣe lára wọn yìí.
Wọ́n ní ah ajá dáma kọ́ mi.
Àwọn ni ajé Adama lọ sọ mí di mo ti dà yìí bá kọlọmọsá jẹ́ kí á rí wọn pé.
Allahumma amin.
Baba wa Sheikh Yahya, kọlọ wọn kẹ́ wọn.
Amin, rahimahullah.
Inú àwọn táwọn náà dúró pẹ̀lú Sheikh Adam, wọ́n dúró púpọ̀. Baba Sheikh Yahya, gbogbo ntí ọba kó wọn lójú nítorí àfa wọn, wọn ò kọ kúnjọ náà nígbà wọn ń bẹ láyé nítorí àfa wọn lọ́lọ́run fi sí àyè tiwọn náà kùdùn ní.
Masha Allah.
Inú àṣẹkùbọ̀ àyè tiwọn, àwọn náà làwa náà lọ́lọ́run ti ní káwa yìí náà jáde.
Alhamdulillah.
Ó ti yé wa, àtàwọn tó rí bẹ́ẹ̀, tó rí bẹ́ẹ̀, tó rí bẹ́ẹ̀, tó rí bẹ́ẹ̀, tí ń túmọ̀ wípé Mọ̀lánà Sheikh Yahya náà dúró dáadáa pẹ̀lú Ilé àfa wọn.
ilé àfa.
Wọ́n sì tọ́ àwọn ọmọ kéwu wọn náà wípé ká dúró pẹ̀lú ilé àfa àwọn náà. Fi wọ́n sọ wọ́n pé àwọn náà introduce Mọ̀lánà Sheikh Adamu sí wa.
Bàbá náà polówó wọn fún wa.
Wọ́n polówó wọn fún wa.
Wọ́n sì já mọ̀ kí mọ́ríkàsì ní family house wa ni.
Family house wa ni.
Bá ti sọ fáwọn náà dárú nu.
Wọ́n sọ fún yín lárúbẹ́.
Bá ti sọ fún wa nu. Tora bàbá Sheikh Yahya lákọ́kọ́ àmìdí ní ilé kéwú wa. Bá ti polówó Sheikh Adam fáwọn náà.
So wọ́n polówó yẹn fún wa, àwa náà sì gbà bẹ́ẹ̀, àwa náà dúpẹ́ báyìí ṣe lérí bú ọmọ akéwú.
Alhamdulillah.
So èyí wọn náà dúró báwọn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Baba Sehu Soglol.
Rahimahullah.
Ọlọmọsà bá wa.
Mustapha Zoglol.
Baba Sehu Mustapha Soglol.
Zoglol.
Inú àwọn ọmọ akéwúre ní fún Sheikh Adam.
Albarara.
Naam.
Lábẹ́ àwọn afá kan béèrè question láti ẹ̀kan.
Ee.
Wọ́n ní Sheikh wa Yunus Sanusi Kirun.
Ekirun.
Wọ́n ní méjì àwọn ta ni?
Bẹ́ẹ̀ tí àwọn Sehu Yàyà, baba Sehu Yunus Kirun tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún baba Sehu Soglol. Káì, baba Sehu Yàyà sọ́njọ́, baba Sehu Yàyà ní wọ́n ní Yunusa, wọ́n ní gbogbo nǹkan Ọlọ́run mú ó ní mọ̀ òun ọ̀pọ̀. Baba Sehu Yàyà ròyìn wọn.
Allahu akbar.
Àwọn yìí ń àwọn Sheikh Adamu, àwọn àsìkò ṣíṣe Adamu ń bẹ, tẹ́gun ọ̀dọ́ ń bẹ lára àwọn tíṣe Adamu ń lé ogun ọ̀dọ́ yẹn fún.
Làwọn gba fresh. Làwọn gba fresh.
Láàyè wọ́n ní bàbá ọbẹ̀ wulẹ̀ ni.
Tí wọ́n fi kọ́ àwọn.
Wọ́n wá ìgbà àbá tí ò ní sóúnjẹ, tí ò ní sí nǹkan kan.
Wọ́n á kọ́.
Kò sóúnjẹ,
tí ò sí nǹkan kan, máa rọ́ kéwú sí wọn lérí.
bàbá máa rọ kéwú sí wọn lérí.
Àìlà.
Bàbá máa rọ sí wọn lérí. Ara àwọn tí wọ́n rọ bẹ́ẹ̀ ni bàbá Shehu Yunus Kirun.
Bàbá àwọn náà sì polówó Sheikh Adam fáwọn ọmọ wọn.
Wọ́n polówó wọn fáá tí wọ́n fi kú ni.
Ọ̀hún nílé kéwú wọn ti ń bẹ́ ń kírun mọ́ríkàsì ni wọ́n dúró ti mọ́ríkàsì.
Ní Wàláhi làzim. Tó bàbá Shehu Suglul tí wọ́n ń jẹ́ àbúrò wọn Mọ̀lánà Sheikh Adam, nínú àwọn tí bàbá special kọ́, tí bàbá tó ń ké ń àníwọ̀ yìí sẹ́.
Extra lesson.
Ọ̀gbọ́n extra lesson mo ní ń fi ọ́ ṣe. Ó ti inú ẹ̀ ni wọ́n wà. Bàbá Shehu Suglul, kai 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 kai, la ilaha illallah.
Bàbá yẹn.
Ó Bàbá Mudiru ròyìn wọn fún wa.
Bàbá yẹn. Aláìdàláì. Bàbá yẹn.
Pẹ̀lú bí kinní yẹn ti ó ti ní agbára tó, bàbá wa náà wá dúró.
Dúró.
Ẹ wọ́n dúró dáadáa. Níjọ́ tí bàbá Shehu Yàyà kú, níjọ́ wọn làkọ́kọ́ tẹ́mi ọkọ̀ dáhùn mọ̀ ní 95.
Allahu Akbar.
Àwọn náà ṣe wá sí wọn ní ẹ̀mí tí mo máa ń pè wọn bọ̀dá Yàyà ni mi máa ń pè wọn pé bọ̀dá Yàyà. Àwọn náà jẹ́ ká máa dáwùrù Sheikh Yàyà nu Markaz.
Allahu Akbar.
Wọ́n jẹ́ ká máa pé wọ́n ní gbogbo ejò nǹkan nǹkan tí bá ń bẹ wọn ní àbúrá Yàyà á dẹ̀ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ lọ pé kò kí ń bẹ̀rù. Bàbá Shehu Suglul wọ́n á dúró, àwọn ní rọ isu ní kọ́ba tí wọ́n gbé kalẹ̀ kí bàbá wa Kó tó di pé wọ́n wá gbà láàárín wọn àti bàbá Mudiru títí tí bàbá náà fi kú láyé yàyé, wọ́n síra pẹ̀lú Ọlọ́run.
Yusuf Ilala. Masha Allah.
Ní síra tó ní àlàáfíà tó sì dáa.
Àárín wọn àtàfà àwọn òdàrú kò yín gẹ́.
Tí wọ́n fi lọ lè bá Ọlọ́run.
Rahimahullah.
Ọlọ́run mọ́sà bá wa, Ọlọ́run mọ́sà bá wa, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
Allahumma amin.
Alibarikola Muhammad sẹ́ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn àfa tá a lè kà wọ́n tán tí wọn ò ní ya àdàdí.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa ló lé ńkọ́, bàbá wa Láwùmí.
Ah, rahimahullah.
Àwọn náà ńkọ́, bàbá wa Gbọ́lá ńkọ́, bàbá wa Sheikh Adamu Yahaya ńkọ́, bàbá wa Sheikh Dawud Alfa ńlá.
Allahu hayata.
So wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn ẹni re tí wọ́n dúó lánàá, tí wọ́n sì dúó lónìí náà. Gbogbo wọn náà lọ́lọ́run ó san lẹ́san rí.
Allahumma.
Ọdún tí baba Mudiru ṣe lọ́dún yìí, a máa pe ọdún yìí ní àmù surur.
Sùúrù.
Àmù surur.
Ìta ṣe last year, amul fathi ni.
Àmù fatahi.
Amul fathi.
Náà ti last year.
Last year.
Àdá àmù surur ṣe ẹ get?
Bẹ́ẹ̀ni.
Èyí tí ń bọ̀ wá kọ́ máa jẹ́ àmù hamd.
Masha Allah.
Bọ́lá wọn ti máa ṣe nù ni.
Allahumma amin.
Torí pé a rí pé ìdùnnú tòní yìí, tọdún yìí, Yàyàyàyàyà.
Ó yàtọ̀. Bàbá gan tún padà wá dúpẹ́ yàtọ̀ lọ́tọ̀ pé mo dúpẹ́ fáwọn.
A ní gbogbo àwọn President Tinubu, President Bola Ahmed Tinubu, ọlọmọsọ bá wa sọ kọsànú ẹ má bàa burú kan ṣe.
Àmín. Àmín.
Àti ìyàwó àti four citizen, àbí kí làwọn pè wọn?
Ṣé ìyàwó rẹ̀?
Ìyàwó First lady.
First lady nù. Rẹ̀mí Tinubu.
Tinubu. Bàbá Mudiru ni mo dúpẹ́ fún wọn.
Ṣe dáadáa.
Àwọn náà kí bàbá.
Allahu Akbar.
Gọ́fìnà Lagos State, Sanwó-Olú, àwọn náà kí bàbá.
Sanwó-Olú. Masha Allah.
Gọ́fìnà Kwara State, bàbá dúpẹ́ fún wa.
Abdulrahman Abdulrazak.
Kọ́dà àbọ̀ ọba lọ́rọ̀, bàbá dúpẹ́. Bàbá wọ́n sáfi gbogbo ọdún yìí dúpẹ́ ni pé mo fọdún yìí dúpẹ́ fún gbogbo oníkálukú àtàwọn olólùfẹ́ tí wọ́n ń fẹ́ wọn táàmà, àtàwọn tí ò kéwú tí wọ́n ń bẹ lókèrè àti gbogbo àyè tí wọ́n sì nífẹ̀ẹ́ bàbá Lágége. Èmi fi máa sọ fún wọn wípé gbogbo ẹni tí ń bá gbogbo àwọn tó rí tán nífẹ̀ẹ́ mi òun, èmi kọ́ wọn nífẹ̀ẹ́.
Bàbá Lágége náà fẹ́.
Bàbá Lágége wọ́n fẹ́ lára mi.
Masha Allah.
Gbogbo àwọn tó rí tán fẹ́ mi òun, èmi kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ o. Bàbá Lágége ni wọ́n ń fẹ́ lára mi. Gbogbo ẹni ó sì rí i tí ń bínú ni, tínú rẹ̀ ń bàjẹ́, òun tí ń bínú, èmi kí ń bínú ọ̀gbọ́.
Náà.
Ṣé káádámọ̀ náà ní ń bínú lára wa?
Bàbá Lágége ni ò fẹ́.
Ó náà ní ọ̀fẹ́. Mo wá sọ kíní kan fún ọ wípé bí èèyàn bá ń fẹ́ bàbá Lágége, bàbá Mùdírù yìí tí bá ń fẹ́ bàbá náà, ó tọrọ àṣìláǹtì báwo yóò máa fẹ́ mi kọ́dà bí ẹ̀ǹbá tí ń ṣe ọ̀bá jọ tiẹ̀.
Ẹni kódà tí ń tẹ̀ ń ṣe ń bá ń dùn.
Tí ń bá ń dùn tí ọ̀tẹ́ lọ́rùn.
Yóò máa wọ láti
yóò máa wọlé bàbá Lágége tó wọlé wa sí aṣá wọlé àti bàbá Lágége.
Bàbá Lágége wa náà ni.
Torí wípé kò sí ní tí à ń gbé káàkiri tó ju bàbá náà lọ.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé.
Kò sí ní tá à ń gbé kiri tó ṣe kíni.
Tó ju bàbá náà lọ.
Ńgbà ẹnìkan sọ pé wọ́n fi Mùdírù jẹun rí èyí tọ́ àlùbáríkà ńlá lọ́lọ́run ṣe fún bàbá náà. Ó ń ṣe Ọlọ́run Muhammad àfi Muhammad jẹun. Bàbá ni mawula ayasali wọ́sẹ́lì dáhìí máa ní àbá àwọn wọ́n sì náwó fún wa. Owó tó ń ná fún wa kí láfi ṣe?
Àná.
Wọn kí láfi ṣe? Àfi jẹun.
Àsìmádìí àlọ́fà nàbí.
A sì má díyà lọ fún sí Ọlọ́run.
Bó ti rí nu bàbá.
Ọlọ́run lọ́wọ́ máa yẹ ẹni tí ń fa àfáǹdá jẹun.
Káàkiri ayé.
Adé abẹ́ làmúlọlé àfáǹdá.
Bẹ́ẹ̀ ni èyí.
Kì í sọmọlé àfáǹdá ọgbọ́ kọ̀tánmọ́lé àfáǹdá. Ó sì dé ẹ̀yìn odi ń bí ọ lọ, ó sì mú fọ́tò àfáǹdá jáde kí bàbá ìyá àwọn rè.
Bàbá ìyá òun ni.
Èmi ti kẹ́nìkan má bẹ́ẹ̀ rí tó fi ó kọ bàbá wa Alájí àgbà ọlọ́mọsá àbọ̀kẹ́ bàbá Sheikh Kamal.
Àmín.
Bàbá sì ń bẹ láyé lọ́dún náà.
Allahu Akbar.
Ní Mina lọ́rọ̀ tí ń sọ yìí, Mina. Èmi àtàfà, èmi àti kí là ń kókọ rẹ̀, àfà kan nínú àwọn ọ̀rẹ́ wa ń gbà náà lájọ lọ.
Ẹ bá ṣe àlùkà lọ.
Làwọn náà bá ṣe àlùkà lọ́jọ́ náà.
Masha Allah.
So ebi ìyàwó yẹn, ìyàwó bí ìyàwó ń kún ọ ajẹ́ bí nìka Ìyàwó.
ìyàwó. Bó ti ṣe lẹ́kìlẹ́kì.
Bẹ́ẹ̀ ni ibi àjòkó sí wọn wá ní kẹ́ni yọ sọ̀rọ̀, ọ wá sọ̀rọ̀ tán tọ̀ bàbá wa alájà gbọ́dọ̀ rán mi wá. Ẹ bàbá ń bẹ láyé ńjọ́ ta wí.
Bóyá kò rí bàbá rí bàbá.
Ọlọmọsá bàbá ké bàbá.
Allahumma amin.
Bàbá alájà gbà ntí bàbá wa fi rán mi mo fẹ́ fún yìí.
Allahu Akbar.
O ti pẹ̀lú ògo Ọlọ́run àdúrà yóò sì gbà. Gbogbo ẹni wọ́n bá fẹ́ kí n ké ntí bàbá ní n ké yà yín, ó kálukú mú wa.
Ó sì mọ̀ pé wèé fẹ́ gbókọ̀ àwọn àbá nì.
Ọmọ àpé kò sẹ́ni tí ó gbókọ̀ àbá alájà ìgbà tí ó ní ẹ́ ṣé kò àmọ́ lọ́rọ̀ wa Ẹ́ ó kálukú wa yọ wọn á dáwó fún tép.
Alájà àgbà.
Nígbà wọn á dáwó fún ẹni àjọ lọ́wọ́ ní ahọ́n ọkùnrin lè mọ̀. Ìlọrin làwa ti wá. Àwọn bá a ṣe ń wò kì í sọmọ lọrin. Ẹni wọn kà wí bẹ́ẹ̀ ọwọ́ apàdé tó wà dé akàlẹ́ bá ní ẹ̀kẹ́ akàrà ọ̀hún
Ẹ ṣé o.
Ṣé ń bó lẹ ti kéwú? Ọwọ́ adakọ̀ ló tó ti kéwú. Ọwọ́ ajá sí pé kò tiẹ̀ wà lọ́rọ̀ rárá.
Allahu Akbar.
Sẹ́tígẹ́tì.
Kò déwájú bàbá rárá.
Wọn ni ẹnì kejì wa ní bàbá wa lẹ́yìn wa tẹ́ dákọ̀ èmi ọmọ ọmọ wọn rè.
Òun náà fi rọ wọn fọlọ́.
Òun náà tó parọ́. Ọ ní èmi ọmọ ọmọ wọn rè. Báwo lẹ ṣe ṣe ń jọ bàbá fún yín pé kẹ wá kẹ ka ẹ kí ní jẹ ká
Àwọn àṣírí tí wàá bẹ sáta.
Ẹ tẹ̀ lọ dọ́dọ̀ bàbá. Gbogbo tí bàbá yìí kéńtà lẹ wá tọ̀hún náà wí bẹ́ẹ̀. Ọ ní ẹ̀sìn jẹ́jẹ́, ẹ̀sìn jẹ́jẹ́, dákun.
Ẹja kò.
Òun gbà tó òun wọlé ń rò pé ta lòun lè dákọ tí Tí àyè ó ṣe dáadáa lòun fi dákọ bàbá.
Tí àyè ó ṣe dáadáa.
O ti bá lọ́ba yọ díẹ̀ pé ẹ̀yin náà ẹ sá gbà, ẹ gbà.
Kí smooth yín náà rèé.
Ẹja dé mọ́ bẹ́ẹ̀. Ọ tó wá ní ẹ má jẹ fún bàbá ńlẹ́ o, ẹ̀yin mo fún o.
Masha Allah.
Bẹ́ẹ̀ àti fáwọn ẹni Ọlọ́run jẹun nù. Kò síbi abá dé, adakọ̀ Sheikh Adam, wọ́n fún wa lówó. Adakọ̀ àbá Sheikh Kama, àbá alájàgbà, wọ́n fún wa lówó. Àfa àgbàlagbà yẹ adakọ̀ wọn, àgbò. Àbá àgbàgbọ́mọ adakọ̀ wọn, àgbowó.
Aláìdàláì ṣé ó sàláàtì.
Bàbá tó wá Sheikh Salati adakọ̀ wọn, àgbowó. Bàbá tó wá débì kan lónìí, bọ́lọ̀ ń bá ní kàbá mùdírù náà wà nínú ẹni tí yẹn adakọ̀ rẹ̀ ń ta ti gbowó. Ṣé bá àfa mi lè yẹn adakọ̀ tí gbòkò?
Bẹ́ẹ̀ ni wọ́n dá òkò jọ fún.
Wọ́n tó bá là ń bàbá mùdírù jẹun, á ọyọ ọmọ dúpẹ́ ni.
Wàláì, oore ní o.
Orí ńlá ńlá.
Ká lè fókọ yẹn jẹun.
Wọ́n lè fókọ yẹn.
Bàbá bẹ́ẹ̀ ti wà yìí. Ó kọ yín jà nǹkan. Ó jà nǹkan. Ó ń jà nǹkan.
La ilaha illallah.
Yín sì ń jà nǹkan, yóò tún máa jà nǹkan.
Àmì ya Rabbi.
Bó ti rí nu, bàbá.
So alibarika ta ni alibarika baba mudiru náà ọlọmọsá jẹ́rìí baba náà pẹ́ o.
Alibarika Sheikh Allahumma Allahumma Allahumma
Kọ́ba wa sàlékún sọ àtàbò rẹ̀ àtànú rẹ̀ fún wọn. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam.
Alaihi wa sallam.
Kí ọdọọdún tún máa jẹ́ ìdùnnú sí fún wa.
Allahumma amin.
Kí ọdọọdún tó máa jẹ́ ìdùnnú sí fún wa.
Allahumma
Káànú Ọlọ́run tún máa lékún fún baba ní gbogbo bí yòówù tán bá wà.
Allahumma
Àlékún yìí jẹ́ ọjà lórí àwọn ọ̀tá, Olúwa mọ́sá bá wa ṣe fún wa.
Allahumma
Àti gbogbo àwa tá à ń jólólùfẹ́ wọn. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa ọlá sallallahu alayhi wa sallam.
Allahumma amin.
Bí tí a parí halkọ ti Tòní ìsinú sí àwọn abéèrè wọn sọ̀rọ̀ ní kí àwọn abéèrè náà bí mo sọ lẹ́ẹ̀kan wípé yẹn da àwọn àbí gbogbo ìta wí àdá o.
Tòní sínú. Ó kílíà báyìí. Bẹ́ẹ̀ ti wí nù. Bẹ́ẹ̀ ti wí nù.
Ẹ̀hẹ́n, bó ti rí nù.
Bẹ́ẹ̀ni.
Kò ju báwọn náà lọ.
Ọlọ́run jẹ́ ara àwọn àlùfáà wa pẹ́, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Níparí, vital information: gbogbo àwọn olólùfẹ́ tí à ń request eríṣiríṣi tàlím àti dẹ̀rásà lọ́dọ̀ àtayéṣe, ẹ fọkànbalẹ̀, kò sí ìyọnu pẹ̀lú ògo Ọlọ́run. Halqa usbu'iyya wa, weekly lecture wa, so a máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah rahman. A dẹ̀ máa dára wa lẹ́kọ̀ọ́, a máa kọ́ra wa ń kéwú.
Àwọn tó bá jẹ́ nǹkan mímọ̀ tó yẹ kí a máa ṣàlàyé ẹ̀ fúnra wa.
Mímọ̀ tó bá yẹ ká mọ̀, so a máa gbé déwájú àwọn àlùfáà, àwọn àlùfáà wọn máa ṣàlàyé ẹ̀ fún wa. Ọlọ́run járe wọn pẹ́, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu rasulullah. Ẹjá fi tàwọn ọmọ ìyá wa parí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Salamu alaykum.